Ìrànlọ́wọ́ mi ọwọ́ Olúwa wà o. Yé alágbára mo mọ̀rúkọ rẹ̀ lẹ́yìn Jésù.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Ó sí o.
Ọba mímọ́ lọ́ba tí mo ń sìn.
Lẹ́yìn Jésù.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Rárá, rárá o.
Ká gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Heavenly Father,
A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún ọ̀rọ̀ tí a rí gbà.
We thank you once again
A dúpẹ́ fún ojú rere yín.
For the goodness and mercy,
A dúpẹ́ fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn.
for your help, for your goodness in over us.
A dúpẹ́ nítorí pé ẹ̀ ń gbọ́ tiwa.
We thank you because you always listen to us.
Ẹ tún mú àrísàn tó gbẹ̀yìn ní oṣù kẹsàn-án.
Make us to see the last Sunday of the month.
A fògo fún yín, bàbá.
We give you glory.
Ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Accept our thanks and say amen.
Ọlọ́run, mo gbàdúrà láàárọ̀ yìí.
Father, I pray this morning, your mighty hands.
Ọwọ́ agbára yín. Ẹ jẹ́ kó kan ayé wa lára.
Let it touch our life this morning.
Kó ṣiṣẹ́ agbára nínú ayé wa. Lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Amen. Yes.
Láàárọ̀ yìí, àánú
Mercy
tó kọjá agbára ènìyàn.
that is beyond our imagination.
Ẹ fi hàn fún wa lórúkọ Jésù.
Let it touch us this morning.
Láàárọ̀ yìí,
This morning, Lord, your kingdom that is more than the one.
ìjọba tó ju ìjọba ayé lọ. Ẹ fi fún wa lórúkọ Jésù.
Let us receive it this morning.
Iṣẹ́
Work
tó ju iṣẹ́ lọ.
that is more than the work.
Láti lè ṣe fọ́lọ́run.
To be able to work for God.
Bàbá, ẹ gbé agbára ẹ wá lórúkọ Jésù.
Pull us on us this morning, Lord.
Ògo ni forúkọ yín.
Glory be to God in the highest.
Torí pé àgbẹ̀rẹ̀ lórúkọ Jésù ló wà.
As we pray in Jesus' name,
Ẹ jẹ́ ká jókòó.
let us be seated.
Mo kí wa káàbọ̀ sí ìsinmi ọjọ́ òní.
I welcome us to today's Sunday service.
Ìgbàkigbà tí o bá ti rí pé oṣù ń parí,
Anytime you discover that the month is going to an end and to enter another month,
tá a bá fẹ́ bọ́ sí oṣù mìíràn, o gbọ́dọ̀ tó tún ara rẹ mú.
you need to renew yourself.
Ìhà tó kọ sọ́lọ́run,
The old way before to God,
ó ní ẹ máa rántí ọjọ́ yín.
He said we should remember our days.
Bọ́jọ́ ṣe ń lọ, máa rántí ọjọ́ rẹ.
As the time going, remember your days.
Máa rántí ọjọ́ orí rẹ.
Remember your age.
Máa rántí pé wákàtí lè dé nígbàkigbà.
Remember that a minute can come at any time.
Bákan náà níbi iṣẹ́ wa.
And at the same time, about our work.
Mo rò pé ẹnjíníà yẹn ń gbọ́n tí bàbá yẹn sọ pé kò clear dáadáa, kò sí dáadáa. Àmọ́ tẹ́ máa ń ṣe nígbà tí nǹkan ń pè ní kẹ́ẹ̀dóńdéjì ni pé àwọn tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ wọn clear, but answer ti lẹ́ ń tẹ̀. Hallelujah.
Hallelujah.
Nígbà tó bá ń ṣiṣẹ́ ara náà,
When you are working on your own,
tíṣẹ́ rẹ ò bá lójú,
if your work is not going well,
bó o ṣe fẹ́ bọ́ sóṣù mìíràn,
as you want to enter into a new month,
wà á tún rántí pé kí ni mo tún lè ṣe?
you will remember that. What else can I do?
Wà á ronú ń pẹ́.
You think about it.
Láàárọ̀ yìí, mo ń bá yín sọ̀rọ̀ lórí
This morning, I want to talk about
ọwọ́
the hand, God's hand.
Ọlọ́run lẹ́yìn inúnibíni. Ọwọ́ Ọlọ́run lẹ́yìn inúnibíni.
The God hand after the thinking of another man.
Ọwọ́ Ọlọ́run lẹ́yìn inúnibíni.
The hand of God after the annoyance.
Inúnibíni jẹ́ ìrúsókè àwọn ọ̀tá.
The kind of annoyance is from the enemy.
Irú inúnibíni jẹ́ ìgbédìde
The annoyance make you to lift you up
tàbí àtakò kan fún ẹnìkan.
or the attack for someone.
Kò dẹ̀ sẹ́ni tí ò kì í ní inúnibíni.
And there's no one that can ever see that.
O lè ní nínú ìjọ.
You can see in the church.
O lè nínú ayé.
You can get it in the world.
Inúnibíni wà fún àwọn tí wọ́n jẹ́ òkodoro Kìrìsìtẹ́nì.
It's for those who are real Christian.
Àwọn tá à ń ṣe inúnibíni sí ni àwọn ènìyàn tí wọ́n ń súnmọ́ Ọlọ́run.
Those who that we do this to, they are very close to God.
Àwọn tó ń ṣèfẹ́ Ọlọ́run là ń ṣe inúnibíni sí.
Those we did this to those who love God.
Ẹni tó ń ṣe inúnibíni sí wa,
Those who hate you is the enemy of God.
òun lọ̀tá Ọlọ́run. Ẹni tó ń bínú wa,
Those who hate you as well
òun lọ̀tá Ọlọ́run.
is the enemy of God.
Ẹni tó ń bá wa jà,
Somebody who fought with you is the enemy of God.
òun lọ̀tá Ọlọ́run. Ẹni tí ń wá ìṣubú wa,
Those who want you to fall is the enemy of God.
òun lọ̀tá Ọlọ́run. Ẹni tí ń wá ire wa,
A person who look for our good is the friend of God.
òun lọ̀rẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n kíní kan ṣẹlẹ̀ nínú sí àwọn àpọ́sítélì
But something happened in the book of Acts of Apostles.
Ìjọ ti tóbi, ìjọ ti dàgbà.
The church has grew.
Àwa rán Stefanu.
The Stephen was sent, Send them out.
A rán jáde. Pé jáde lọ.
Go out.
Lọ wàásù fún àwọn kèfèrí.
Go and preach for the unbelievers.
Ọkùnrin yìí jáde bí Ọlọ́run ṣe sọ.
This man went as he was sent.
Ó jáde lọ láti lọ wàásù.
He went to preach the gospel.
Ìwàásù tó fẹ́ lọ wàásù yìí fún àwọn kèfèrí, àwọn tí wọn ò dá Ọlọ́run mọ̀.
The gospel he needed to preach for the unbelievers. So what wasn't know God,
Kì í ṣe àwọn Júù.
Not the Jews.
Kì í ṣe àwọn Júù.
It's not for the Jews,
Àwọn ènìyàn tí wọn ò dá Ọlọ́run mọ̀.
but people that doesn't know God.
Tí o mọ̀ pé kèfèrí,
But the unbelievers,
àwọn lẹni náà tí wọn ò tí ì gbóhùn Ọlọ́run rí,
those are the people that need to hear the word of God.
tí wọn ò tí ì rí Ọlọ́run rí.
They have never seen God before.
Òrìṣà tàbí Ṣàngó ni wọ́n ń bọ.
They worship different idols.
Ṣùgbọ́n kíní kan ṣẹlẹ̀ níbí?
But something happened here.
A rán ọkùnrin jáde látọwọ́ àwọn àpọ́sù.
This man was sent out from the Act of Apostles.
Ìgbà tá a rán jáde, ọkùnrin jáde, inúnibíni dìde sí i.
When he was sent out, he went as well, And different grudges started.
Inúnibíni ló wá mú wàhálà wá.
These grudges started different things in his life.
Lẹ́yìn inúnibíni, ayọ̀ kan bọ̀.
After this country's goodness comes in.
Àwọn onígbàgbọ́ kì í sábà rò ó
The Christian doesn't think about this.
pé lẹ́yìn tí inúnibíni bá ti dìde, ayọ̀ kan bọ̀.
After this grudges, good thing is coming.
Ayọ̀ tí ń bọ̀, inúnibíni ò kì í jẹ́ èèyàn rí.
The goodness and joy that is coming. The goodness doesn't allow one to see it.
Ojú ẹ̀mí la fi máa ń wò ó.
We see it in spiritual.
Ayọ̀ kan ń bọ̀ lẹ́yìn inúnibíni.
One joy is coming.
Inúnibíni ti dìde.
The grudges is as rose.
Ó dìde sí àwọn àpọ́sẹ̀lì.
Rose against the apostles.
Ìpèníjà dé.
And they begin to fight.
Ìgbà tó dìde sí wọn, àwọn èèyàn túká.
And when they rose against them, And they scattered.
Tí túká tán túká, àṣé Ọlọ́run fẹ́ múfẹ́ rẹ̀ ṣẹ láyé wọn ni.
And as they scattered, Not knew that God wants to make his name known to them.
Ọlọ́run fẹ́ ṣe ìgbédìde kan láyé wọn.
God wants to lift them up.
Ọlọ́run fẹ́ fi ètò kan sáyé wọn.
God wants to perform something in their life.
Ọlọ́run fẹ́ bẹ ẹnìkan wò.
God wants to visit one person among them.
Ọlọ́run fẹ́ lò fún wọn pé kì í ṣe bí nìkan lẹ́ẹ̀jókòó sí, ẹ gbọ́dọ̀ jáde lọ.
God wants to use them that they should not sit down in one place. They need to go out.
Wo ìwé Ìṣe àwọn àpọ́sẹ̀lì.
Let's see the book of Acts of Apostles.
Ìṣe àwọn àpọ́sẹ̀lì.
Act of Apostles.
Ìwọ wo orí 11, ẹsẹ̀ 21.
Let's see the verse 11. Verse 11, 19,
Orí 11, ẹsẹ̀ 21.
21.
Orí 11, ẹsẹ̀ 21.
11, 21.
Ọwọ́ Olúwa sì wà pẹ̀lú wọn.
And the hand of the Lord was with them.
Stefanu ti ní ìṣòro tó pọ̀
Stephen has so many problems
pẹ̀lú àwọn ènìyàn.
with a lot of people.
Ó ń ṣiṣẹ́ Olúwa.
He's working as a man of God.
Ìpèníjà dé bá nídìí iṣẹ́ Olúwa.
And the challenges came.
Àwọn kan ń ṣiṣẹ́ ara lénìí.
Some people are working on their own, and when they have challenges,
Tí ìpèníjà bá dé bá wọn, wọn ò ní rò pé kí làwọn tún lè ṣe.
they never think of what to do.
Ọjọ́ dẹ̀ ń lọ.
And time was going.
Lẹ́yìn ìpèníjà, ayọ̀ ló yẹ ká ní.
After these challenges, the joy should be the next thing.
Lẹ́yìn inúnibíni, ayọ̀ ló yẹ ká ní.
After these grudges, the joyful thing should be the next thing.
Ṣùgbọ́n kò kí n sábà ṣẹlẹ̀ sáwọn onígbàgbọ́ tó òní.
But it doesn't happen to Christians most times.
Inúnibíni máa ń gbé wọn lọ ni.
The grudges always took them off.
Ìpèníjà máa ń sọ wọ́n dálẹ̀ lágbára.
Challenges always turn them to something else.
Ṣùgbọ́n ẹ wo àwọn tí wọ́n ti wà ṣáájú wa.
Just let's see people that are before us.
Wọ́n sọ Stefanu lókùúta pa.
And Jesus was put in a problem.
Bọ́n ṣe sọ lókùúta pa, oríṣiríṣi nǹkan wá ṣẹlẹ̀.
And as it was stoned, being stoned, A lot of things begins to happen.
Ìjọ túká.
And the church scattered.
Gbogbo ọmọ ìjọ túká.
All the churches scattered.
Wọ́n ti gbilẹ̀ níbẹ̀.
And there were so many than before.
Ṣùgbọ́n ìpèníjà Stefanu, ó tú wọn kiri.
But the grudges of the Stephen and stupid scattered them.
Ohun tó ṣẹlẹ̀ yìí.
See what happened.
Wo ẹsẹ̀ 21.
Chapter 22.
Ọwọ́ Olúwa wà pẹ̀lú wọn.
And the hand of the Lord was with them.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó gbàgbọ́ sí yí padà sí Olúwa.
And the great number believed and turned into the Lord.
Ìtúká yẹn jẹ́ kán dé àwọn ibì kan tí wọ́n lè rí.
As they scattered, they get to somewhere where they never been to.
Ó jẹ́ kọ́wọ́ Ọlọ́run kan ẹnìkan tí ó kàn rí.
It allows them to touch someone.
Ó jẹ́ kán jáde láti lọ wàásù.
It allowed them to go out and preach the gospel.
Torí tí à ń kọ́ àwọn àpòsù gbà náà, ọmọ ìjọ gbà náà, àwọn ọmọ ẹ̀yìn gbà náà, ó ní báwo la ṣe lè jèrè ọkàn.
Because what we teach those apostles of them is of that time. The disciples of that time. Or how can we challenge people?
Bọ́jọ́ ṣe ń lọ
How can we, as time goes in your life, as my life goes in my life,
nínú ayé rẹ, bọ́jọ́ ṣe ń lọ nínú ayé mi, tá a bèrè wa ni pé kí la ti ṣe fọlọ́run?
What have you done for God?
Kí la ṣe fọlọ́run?
What have you done for God?
Nínú tá a bá ṣe fọlọ́run, nínú ẹ̀ làbó ti wà lórí tá à ń ṣe fúnra wa.
It is out of what we did for God. It is where we get gain from what we do for ourselves.
Nínú ẹ̀ níyanu ó ti máa dé bá tá à ń ṣe fúnra wa.
It is where we get the miracle from God.
Nínú ẹ̀ nìbùkún ó ti máa dé bá tá à ń ṣe fúnra wa.
That is what we Get what we do for each other.
But a ṣe nǹkan fọlọ́run.
But we are not doing anything for God.
À ń ṣe fúnra wa.
We are just doing it for ourselves.
Àwọn èèyàn á tú wọn ká.
And people were scattered.
Wọn ò ráàyè gbẹ́rù.
They don't get time anymore.
Wọn ò ráàyè mú nǹkan kan.
They don't have time anymore.
Ní tí wọ́n gbàgbọ́ nípa àwọn gbọ́dọ̀ jáde wàásù.
What they believe, but they believe to go out and preach.
Wọ́n wá ń wàásù.
And they were preaching.
Àwọn tó wàásù fún, wọn ò fi niceness wàásù fún wọn.
Those who were preaching for, They don't use niceness to preach.
Daddy wa dáa gan púpọ̀.
They are just preaching for them.
Tó bá dé church wa, a ò máa gbádùn daddy o.
When you get to our church, we can pray.
Daddy wa dáa gan.
Our God is good.
Tó bá kọ́ ti dé, minerals náà fi welcome rẹ.
When you get, they will give you, they welcome you with soft drinks.
Àwọn ìṣe àwọn àpòsí wọn ń sọ bẹ́ẹ̀.
Those, the apostles doesn't do that.
Àwọn ọmọ ìtọ́ ti wà tẹ́lẹ̀ wọ́n ń sọ bẹ́ẹ̀.
Those over time disciples doesn't.
Àwọn tó tẹ̀lé Jésù ń sọ bẹ́ẹ̀.
Those who follow Jesus at that time are not like that.
Kí ni ìṣòro rẹ náà?
What is your problem?
Mo nílò owó ilé ni.
I need to hear.
Máa bọ̀ sẹ́lẹ̀ gọ̀ọ́sù.
Come to Cele Gospel.
Tó bá ti dé báyìí, wọ́n á yanjú owó ilé ẹ̀fọ́ Kí ni ìṣòro rẹ náà?
When you get there, they will pay your house rent. What is your problem?
Mo jẹ gbèsè ní.
I am indebted.
Ah, daddy gan jẹ gbèsè rí.
When you get to church, daddy has indebted.
Ó ti gbàgbé pé mi ò rí pásọ̀ kankan bá ń san gbèsè.
They have forgotten that daddy did not say any pastor to pay for it.
Ọlọ́run mo kọjú sí.
It is God that they turn to.
Olúwa, yọ mí nínú gbèsè yìí.
The Lord, remove me from this sin.
Wo ohun tó fi ń gbà àwọn èèyàn wá báyìí.
This is what they are saying.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
See what happened here.
Wọ́n ní àwọn èèyàn yí padà sí Olúwa.
And they caught all these people by the power of the Lord.
Àwọn tán gbàgbọ́.
Those who believe,
Kì í ṣe pé wọ́n yí padà sí ìjọ.
they are not using the church.
Kì í ṣe pé wọ́n yí padà sí pásọ̀ tàbí wòlíì.
It's not that they turn to a prophet or a pastor.
Wọ́n yí padà sí Olúwa.
They turn to God.
Ìtumọ̀ ẹ̀ ni pé a sí ojú wọn sí Olúwa.
The meaning was that their eyes was turned to God.
A folúwa hàn wọ́n.
They showed them who God was.
A jẹ́ kán mọ̀ pé Olúwa ló lohun gbogbo.
They made them to understand everything belongs to God.
A jẹ́ kán mọ̀ pé Olúwa ló lè so ohun gbogbo.
We knew that the God can do everything.
A jẹ́ kán mọ̀ pé Olúwa ló lágbára.
We showed them God has power.
O ti rí àwọn ẹnì ṣáájú.
You can see how they behave in the
Wẹsẹ̀ 22.
22.
Èyí wọ́n dẹ̀ dé tí ìjọ tí ó wà ní Jerúsálẹ́mù.
Then the tidings of these things came unto the ears of the church.
Ìròyìn rere páwọn èèyàn gbàgbọ́.
They believed that people believed.
Àwọn èèyàn ti súnmọ́ Ọlọ́run ju adarí lọ.
And people have moved to God than the GO.
Àwọn èèyàn ti súnmọ́ Ọlọ́run ju wòlíì lọ.
They have moved to God than prophet.
Àwọn eléyìí dọ́lọ́run wọn mọ̀.
They knew the God they served.
Ọlọ́run la fi hàn wọ́n.
And the God showed them.
Òkìkí wa ń kàn.
And they were so, and everyone was
Ìyẹn wá dé tí ìjọ tó wà ní Jerusalem.
And this one get to the church in the Jerusalem.
Ta ló wà ní Jerusalem?
Who was in that Jerusalem?
Ibẹ̀ ni Pétérù wà.
That was where Peter was.
Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn.
And a lot of disciples.
Ibẹ̀ ní headquarter àwọn ọmọ ẹ̀yìn gbà náà.
That is where the headquarters of the disciples.
Ìyìn débẹ̀ nípa ìtúká ìjọ kan.
And when they get to them, as they were scattered, a church
Àwọn ọmọ ìjọ bẹ̀rẹ̀ sí dára káàkiri ẹ̀yìn.
And they begin to scatter to everywhere.
Nínú ilé rẹ, o ò lẹ́rìí rere.
In your house, you don't have a good testimony.
Ládùúgbò rẹ, o ò lẹ́rìí rere.
And your street, you don't have a good testimony.
Ibi o ti ń tajà, ibi o ti ń ṣiṣẹ́, o ò lẹ́rìí rere.
Where you sell your market, where you work, you don't have a good testimony about yourself.
Kò sẹ́ni tó lè ròyìn rere ń pa rẹ.
Nobody can say any good thing about you.
Báwo ni ó ṣe tẹ̀lé wá ṣọ́ọ̀ṣì?
How did you come to church?
Báwo ló ṣe rọ́kàn wọn jèrè?
How would they from you to church?
Àwọn ọ̀rẹ́ rẹ ò ní tẹ̀lé ọ.
Your friend will not come to church because they knew even what you did in corner is very dangerous.
Torọ́ mọ̀ pé ìwọ gan tó ń ṣe ń kọ̀rọ̀ burú ju táwọn sọ Ìyìn wọn dé tí ìjọ tí ó wà ní Jerusalem.
And the announcement came to the secretary.
Wọ́n sì rán Bánábà lọ.
And Barnabas was sent.
Ń rán Bánábà lọ títí dé Antioch.
And Barnabas was sent to the Antioch.
Ó ti rí báyìí.
You can see that.
Arẹ́ nìkan tó lẹ́bùn rere nínú ìjọ Jerusalem.
We have somebody who has a talent in the church, Jerusalem.
Ìgbàkigbà tí wọ́n bá ti rán wọn jáde, wọ́n á jáde.
Every time they went out, they go out.
Wọ́n wá lè rí ẹnìkan pè
They would have somebody to call.
pé Bánábà, a gbọ́ ìròyìn kan níjọ tó wà ní Antioch.
Is it Barnabas? We heard the news in the book of the Antioch.
Àwọn tí wọ́n túká lọ síbẹ̀, wọ́n ń dára ń bẹ̀.
And those people who scattered to that place, and they were there.
Ọjọ́ tó bá ti lọ iléèwé ló ti pinnu pé ìsọmọ ìjọ wa mọ́.
The day you went to school, you will know we are not a member of our church.
Ìgbà tó yẹ pé ìjọ ló mọ ò mọ Kristi.
You only know church, you don't know God.
Ọjọ́ tó bá travel lọ Amẹ́ríkà, ọjọ́ yẹn ló ti pinnu pé ò fẹsẹ̀ rìn lọ ṣọ́ọ̀ṣì mọ́.
And people who travel to America, and you say you are not going to church anymore.
Ìjọ lọ́mọ ò mọ Kristi nù bẹ̀.
You know church, you don't know the Christ in the church.
Ọjọ́ yẹn láti ní mọ̀.
That is then We will not know what you are doing anymore.
A ní mọ tó ń ṣe mọ́. Ìwà yóò change.
Your life will change.
Ọjọ́ tó o bá lówó, nǹkan change pẹ̀lú ẹ̀ náà.
Every day, anytime you have money, things change with you immediately.
Kí ló ń fà á?
Why?
Ìjọ ló mọ ò mọ Kristi.
The church doesn't know the Christ.
Ẹni tó mọ̀ jọ tí ò mọ Kristi kò lè gbádùn Ọlọ́run.
The person who knows the church that doesn't know the Christ, he cannot know God.
Ẹni tó níjọ ni Kristi.
The God who knows the church is the Christ.
Antioch lọ o.
And Antioch went.
Àbí Bánábà lọ sí Antioch?
And Barnabas went to Antioch.
Kí ló wá lọ sí Antioch?
What has he gone to do in Antioch?
Ó níran rere.
It has a view vision.
Ó lérò rere.
He has a life vision.
Jẹ́ ká wo ẹni tí Bánábà ṣe.
Let's see who Barnabas was.
Ẹsẹ̀ tó tẹ̀lé.
The next
Ẹni tí nígbà tí ó dé, tí ó sì rí oore ọ̀fẹ́ Ọlọ́run, ó ń yọ̀, ó gba gbogbo wọn níyànjú pé pẹ̀lú ìpinnu ọkàn ní kí wọ́n kí ó fi ara wọn mọ́ Olúwa.
And when he had found him, and he brought him unto Antioch, and it came to pass that a whole year they assembled themselves with the church and taught much people, and the disciples were called Christian first in Antioch.
Ẹsẹ̀ 23 mò ń kà. Ó gbà wọ́n níyànjú pé kí wọ́n fara wọn mọ́ Olúwa.
He gave them an advice to be closer to God.
Ó mọ̀ pé wọ́n mọ Ọlọ́run tẹ́lẹ̀.
He knew that they know God very well.
Ṣùgbọ́n ó tún sọ ìjìnlẹ̀ fún wọn.
But he told them the real fact.
Because àti Jerusalem ló ti ń bọ̀.
Because he came from the Jerusalem.
Ìyá àjọ ibẹ̀ ló wà.
The mother from the church was there.
Ṣùgbọ́n orí oore ọ̀fẹ́, ó yọ̀ fún wọn.
But to have the opportunity, he was happy with them, joyful with them.
Àwọn èèyàn kì í láyọ̀ ní Olúwa lẹ́nu.
People are not joyful anymore. Lord.
Wọn ò kì í láyọ̀ nínú tó ń ṣe.
They are not so joyful in what they were doing.
Wọn ò kì í láyọ̀ nínú ìgbẹ́kẹ̀lé wọn.
They are not so happy in their thinking.
Wọn ò láyọ̀ nínú ipò tán wà.
They are not so happy or joyous in what they do.
Ìkíní, aráyọ̀nù rẹ̀.
There's no joyful in it.
Ìkejì, ó gbà wọ́n níyànjú.
And he gave them an advice.
Gbogbo ohun tí ń sọ ni pé mo wá láti headquarter.
Everything he said was that I came from the headquarters.
Kò túmọ̀ pé ká ẹ máa sìn mí bí Olúwa.
Does not mean you should worship me like a God.
Tẹ́nìkan bá wá láti headquarter báyìí, níṣẹ̀lẹ̀, tàbí any church, tó bá lọ bẹ branch wò, gbogbo àwọn yóò máa pàtẹ́wọ́.
If I even came from headquarters, from Celestia, from any church, what you get church, Everybody will be clapping for him.
Wọ́n á máa sáré tìlẹ́yìn.
They'll be running up and down.
Bánábà ní rọ́.
They said he has come.
Ẹ tún súnmọ́ Ọlọ́run sí ni.
Move closer to God.
Ẹ má rí mi bí Ọlọ́run.
Don't see me as a God.
Pétérù ọ̀gá wa ń bẹ́ lè.
If the Antioch is in the house, he's the one who sent me here.
Òun ló rán mi wá bí. Tó dẹ̀ ní wá ṣe ni pé kí n gbà ẹ́ níyànjú.
And what he said was to advise you to be closer to God.
Kẹ́ ẹ súnmọ́ Ọlọ́run. Wọ ẹsẹ̀ tó tẹ̀lé.
Let us go to four.
Nítorí òun jẹ́ ènìyàn rere.
For he was a good man.
So jẹ́ ènìyàn rere?
Are you a good man?
Ó mọ́ra rẹ̀.
Look at yourself.
Ẹni tí ì bá ṣèyàn rere kì í jèrè ọkàn.
Somebody who is not a God cannot preach for someone.
Ó sì kún fún ẹ̀mí mímọ́.
And full of Holy Ghost.
So lẹ́mìí mímọ́?
Do you have Holy Ghost Or fake spirit?
Àbẹ́mìí irọ́? Ẹ̀mí irọ́?
Or fake one?
Àbẹ́mìí ìjà?
Or fighting spirit?
Àbẹ́mìí àrékèrèkè?
For what reason?
Àbẹ́mìí ìbínú?
For God is, He has Holy Ghost
Wọn ló ní ẹ̀mí mímọ́. Àti fún ìgbàgbọ́.
And of faith.
Àti fún ìgbàgbọ́.
Out of faith.
Ènìyàn púpọ̀ ní a sì kà kún Olúwa.
As much people was added unto the Lord.
O ti rí nǹkan tó ní yìí.
You can see what he has there.
Ó jẹ́ èèyàn rere.
He's a good man.
Èèyàn rere ni máa ń jèrè ọkàn.
Was a good man.
Èèyàn rere ni máa ń ṣiṣẹ́ Olúwa.
He worked as a man of God.
Èèyàn rere ni máa ń wúlò f'Olúwa.
He's always good for good.
Èèyàn rere ni máa ń rí ọkàn jèrè.
God can just repent people.
Bọ̀ kó tó lè jẹ́ èèyàn rere, ẹ̀mí mímọ́ gbọ́dọ̀ máa gbénú rẹ.
Somebody who is a good man, the Holy Spirit must live in you.
Wá wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the next paragraph.
Bánábà sì jáde lọ sí Tárísù láti wá Sọ́ọ̀lù.
And then departed Barnabas to Tyrus To seek Saul.
N tó ń ṣe yẹn, o ò ní fẹ́ kẹ́lòmíì ó ṣe torí pé o ṣe èèyàn rere.
What you are doing, you will not want somebody else to do it
Torí pé o lẹ́mìí mímọ́.
because you don't have the Holy Spirit in you.
N tó ń ṣe yẹn, ẹnìkan lè ṣe dáadáa jù ẹ lọ.
What you are doing, somebody can as well do better than you.
Tó fi gbé fún kọ́ máa ṣe, o ò ní gbé fún.
You give it to him to do it. You will not give it to him.
O ò ní jó ṣe.
You will not allow him to do it.
O mọ tó ń fà á.
You know why?
O ò ṣe èèyàn rere.
Because you are not a good man.
O ò lẹ́mìí mímọ́.
You don't have the Holy Ghost in you.
Ẹni ara ní ọ́.
You are a spirit flesh.
Bánábà wá Sọ́ọ̀lù lọ.
Barnabas looked for Saul.
Mo fẹ́ bi ọ́ léèrè.
I want to ask you something.
Ǹjẹ́ Sọ́ọ̀lù ń gbé Jerusalem?
Did Saul live in Saul's house?
Sọ́ọ̀lù tá à ń pè ní Pọ́ọ̀lù.
The Saul that we call Paul, he never lived in Jerusalem.
Kò gbé Jerusalem. Ó ti lọ síbẹ̀.
He went there.
Ó ti padà.
He came back.
But ó ń gbọ́ nípa ẹ̀.
But he heard about it and he went to look for it.
Ó wá wá lọ. Iṣẹ́ yìí pọ̀.
This work is too much.
Èmi nìkan ò lè ṣe.
I alone cannot do it.
Jẹ́ a jọ wá ṣe.
Let's do it together.
But lẹ́nìí, Sọ́ọ̀lù tẹ́ lọ wá, tẹ́ ẹ̀ bá múra, ata gígún ni ó dà sí lójú.
But today, the Saul you went to meet, if you are not so careful, he will pour you a hot pepper because they are not born again.
Because wọn ò dàtúnbí. Wọ́n ń sọmọ Ọlọ́run.
They are not of God.
Ẹ̀bùn yàtọ̀ sí ẹ̀mí mímọ́.
They have talent, not Holy Spirit.
Ẹ̀bùn yàtọ̀ sátúnbí.
The talent is different from being born again.
But lẹ́nìí, àwọn èèyàn aláwọn lẹ́bùn.
But today, the people say they have talent.
Ẹ̀ṣẹ̀ kún ọwọ́ wọn púpọ̀.
They have sin in their hand.
Ọkàn wọn dọ̀tí púpọ̀.
Their hearts are dirty.
But wọn aláwọn lẹ́bùn.
But they said they have talent.
Ọwọ́ ọkùnrin lọ.
And they look for this man.
Wọ ẹsẹ̀ tó tẹ̀lé.
26, chapter 12, verse And when
Ẹsẹ̀ 26. Nígbà tí ó sì rí i, ó sì mú wá sí Áńtíókù. Ó sì ṣe fún ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ péjọ, tí wọ́n sì ń kó ènìyàn púpọ̀ Ní Antioch ni a kọ́ ti pe àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì.
And when he had found him, he brought him unto the Antioch. And it came to pass that a whole year they assembled themselves with the church and taught much people, and the disciples were called Christian in Antioch.
Pẹ̀lú iṣẹ́ púpọ̀. Iṣẹ́ púpọ̀.
A lot of work.
Wọ́n ṣiṣẹ́.
They work.
Odidi ọdún kan ni wọ́n fi ń bá ìjọ péjọ.
They work together for almost one year.
Tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ wọn fún Olúwa.
And they are working for God.
Ó ti rí báyìí.
You can see that.
Paul ò sọ pé ojú ń kàn òun.
Paul did not say it is in a hurry.
Barnabas sọ pé tá a ṣe tó.
Neither did Barnabas say something.
Ìlàkọjá pọ̀ mẹ́ẹ̀.
And they have so many challenges.
Ṣùgbọ́n wọ́n rí nǹkan fẹ́.
But they got what they need.
Ibi àkọ́kọ́ tí mú ọmọ ẹ̀yìn ní Kristian.
That was where we know them.
Ṣé o mọ̀ pé àwọn tó wà l'headquarter ní Jerusalem wọn ò rí àpẹẹrẹ yẹn?
Do you know those people who are in headquarters in that Jerusalem, They did not see that sign.
Antioch ni.
Antioch.
Ìran kan bẹnu ayé rẹ.
There's one vision in your life.
Ìran kan bẹnu ayé rẹ.
There's one vision in your life, but did not speak for you.
Ṣùgbọ́n ìran yẹn ò sọ̀rọ̀. Tí ìran yẹn bá sọ̀rọ̀, á ti pasẹ̀ rẹ sọ nǹkan rere fún Ọlọ́run.
If it speaks for you, we shall know something through that to God.
Oṣù tí ti parí báyìí.
This month has ended again.
Mo fẹ́ bóṣù mi.
You want to move into the next month.
Péré ẹ níjà.
But call upon yourself.
Kí ni mo ṣe fọlọ́run?
What have I done to the Lord?
Ǹjẹ́ mo jèrè ọkàn fọlọ́run?
Have I ever preaching to anyone?
Ǹjẹ́ mo jẹ́ wúlò fọlọ́run bí Ìhà wo ni mo kọ sọ́lọ́run?
Am I so useful to God? What am I? Which side am I to the Lord?
Ìhà wo lọ́lọ́run kọ sí mi?
Which side is the Lord gone unto me?
Nǹkan tó tún ṣẹlẹ̀ ń bí tí ò ṣẹlẹ̀ rí kò dẹ̀ ṣe parẹ́.
What happened here that has never happened and cannot be right off?
Ó lè ṣẹlẹ̀ láyé tiẹ̀ náà.
What is happening in your life?
Tó o bá lè fi ara ẹ̀ jì fọlọ́run.
If you can give your life to Christ, if you can worship Him the way it used to be, they knew their God and they worshipped Him.
Tó o bá lè sin Ọlọ́run báwọn yẹn ṣe sìn. Wọ́n dá Ọlọ́run wọn mọ̀. Wọ́n ń sin Ọlọ́run. Ìsọ̀rọ̀ wọn, ìgbé ayé wọn, ìrìn wọn, bá ṣe ń jẹun, ibi tán lè lọ àti ibi tó lè lọ.
The way they talk, the kind of life they are walking, how they eat, where they can go and where they cannot go as well.
Àwa sọ pé àwọn èèyàn jọ Kristi.
And this, they say these people look like a good Christian.
Àwọn èèyàn jọ Kristi.
These people look like a good.
Àwọn wo ni wọ́n kọ́ wọn?
Who are the people that teach them?
Paul ní àti Bánábà.
It was Paul and Barnabas.
Àwọn ìṣàgbèrè láàrin ìjọ.
They don't fornicate in the church.
Wọn ìbáyàwó yàwó ní ìfẹ́kúfẹ̀ẹ́.
They don't have any fornication with another man.
Àwọn ọmọdé church wọn ń fọwọ́ kàn wọ́n.
They don't touch all the church members.
Wọn ò táyàn lọ́rẹ́ nítorí kan bá gbà nǹkan lára obìnrin.
They don't tie down people because they needed something from them.
O ti rí ìdí báyìí.
You can see how they live their life.
But ìjọ tòní ò rí bẹ́ẹ̀.
They are not, but today's church is not like that.
Ìjọ tòní ò rí bẹ́ẹ̀.
Today's church is not like that.
Ohun tó wù wọ́n ni wọ́n ń ṣe.
They are doing whatever they like.
Wọ́n believe pé kò sẹ́ni tí ó bá wọn wí.
They believe that no one can talk to them.
Ọjọ́ ìdájọ́ ń bọ̀.
A judgment day is coming.
Gbogbo ẹ̀ máa kedere lọ́jọ́ náà.
Everything will end one day.
Ká tó gbàdúrà, jẹ́ ká wo iṣẹ́ àwọn àpọ́sẹ́lì.
And they pray. Let's see the Act of Apostles before we pray.
Ká tó gbàdúrà, jẹ́ ká wo iṣẹ́ àwọn àpọ́sẹ́lì.
Let's see the Act of Apostles.
Jẹ́ ká wo orí 10.
Let's see the verse 10.
Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì orí 10.
The Act of Apostles chapter 10.
Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì orí 10.
Act of Apostles chapter 10.
Jẹ́ ká wo ẹsẹ̀ 44.
Let's see the 44.
Ẹsẹ̀ 44, 10 44.
10 44. 10 44.
Bí Pétérù ti ń sọ̀rọ̀ wọ̀nyí ní ẹnu, ẹ̀mí mọ́ sì bà lé gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà.
Why? Why Peter here spake this word, the Holy Ghost fell on all of them which are the words.
Sórí àwọn àpọ́sẹ́lì.
Did you see all the apostles?
Ìgbà tán fẹ́ gbẹ̀mí mọ́, Jésù ní ká máa lọ sí Gálílì.
And when they will need to Jesus said they should go to the Galilee.
Pé ibẹ̀ nìyanu ti ṣẹlẹ̀.
That is where the miracle will happen.
Ó wá mọ tó ṣẹlẹ̀ bí.
You know what happened here?
Pétérù ó rìnrìn àjò wá bí.
Peter go to that place and went to speak.
Ó wá wàásù ìrere. Bó ṣe ń wàásù, ẹ̀mí mọ́ bẹ̀rẹ̀ bà lé àwọn èèyàn.
As he was speaking the gospel, Holy Spirit come upon people.
Kò bà lé àwọn ńgbà náà.
It did not come upon them that time.
Ìgbà Jésù wà pẹ̀lú wọn.
It was when Jesus was there.
Lẹ́yìn tí Jésù kú tó jíǹde, lọ́lọ́ gbọ́wọ́lé wọn.
After he rose, died and he touched them
Wọ́n ló ń kálukú bẹ̀rẹ̀ sí fèdè fọ̀.
and began to speak in tongues.
Bí ẹ̀mí mọ́ ti fún un lóhùn.
And the Holy Spirit talked to them.
But wọn àwọn eléyìí, àti ìbántí sí wọn.
But these people, they have not been baptized.
Tẹ́ẹ̀mí mọ́ fi bà lé wọn.
And before the Holy Spirit came upon them, there's nothing God cannot do.
Kò sí tọ́lọ́run ò lè ṣe. So mọ́ tó ṣẹlẹ̀?
Do you know what happened?
Wọ́n tú ọkàn wọn payá.
They opened their heart, ready to work for the Lord.
Wọ́n ṣetán láti ṣiṣẹ́ f'Olúwa. Wọ́n ń pòǹgbẹ láti wúlò f'Olúwa.
They are thirsty to work for God.
Wọ́n ní ìran láti ṣiṣẹ́ f'Olúwa.
They have vision to work for God.
Ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń gbọ́.
They hear the word of God.
Wẹ́sẹ̀ tó tẹ̀lé.
Let's listen to the word.
Ẹnu sì ya àwọn onígbàgbọ́ tí ó kọlà.
And the of the circumcision which believed were as Who are the Christian astonished?
Àwọn wo lónígbàgbọ́ tó kọlà? Àwọn Júù tí Pétérù mú lọ́wọ́.
The Jews. And the Peter touched.
Àwọn tó mú lọ́wọ́.
And they are the one.
Àwọn yẹn ti gbàgbọ́.
And they believed.
Irú kí leléyìí?
What kind of thing is this?
Iye àwọn tó wà ńbẹ̀ tí Pétérù mú wá.
As many as they came with Peter.
But wo kíní kan bí?
But we see something here.
Tí wọ́n rí wọn ò rí rí.
What they saw, they did not see it before.
Nítorí tí a tú ẹ̀mí mímọ́ sórí àwọn kèfèrí pẹ̀lú.
Because on that Gentile also was a pour out of the gift of the Holy Ghost.
Kèfèrí tí ò tí ì ṣe ìrìbọmi rárá.
The unbeliever that has never been born again be baptized.
Lẹ́yìn ìrìbọmi lẹ̀mí mímọ́ bà léèyàn.
After the baptism, the Holy Ghost came upon them.
Ṣùgbọ́n gbà tí Ọlọ́run rí ọkàn àwọn yẹn, ó yí padà.
But when the Lord see their heart, He turned it out.
Ẹgbẹ́ mọ́ ẹ̀mí mọ́ túlé wọn lórí.
Let the Holy Spirit come upon them.
Wá wo ohun tí Pétérù sọ.
Let's see what Peter said.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see 46.
Nítorí wọ́n gbọ́. Wọ́n ń fọ, wọ́n ń fi èdè fọ̀.
For they heard.
Wọ́n ń fonírú èdè. Wọ́n sì yin Olúwa Ọlọ́run lógo. Nígbà náà ni Pétérù dáhùn ó wípé ẹnikẹ́ni a lè ṣòfin omi kí a mọ̀ báńtí sí àwọn wọ̀nyí tí wọ́n gba ẹ̀mí mọ́ bí àwa ti gbà lọ́jọ́ náà.
For they heard them speak with tongues and magnify God. They answered Peter, "Can any man forbid water that this should not be baptized, which have received the Holy Ghost as well as we?"
Ó sì pàṣẹ
And he commanded
kí a báńtí sí wọn ní orúkọ Jésù Kristi.
them to be baptized in the name of the Lord.
Nígbà náà ni wọ́n sì ṣe bẹ́ẹ̀.
Then prayed for them.
Wọ́n tún wá bẹ̀ wọ́n pé kán bá ń gbé lọ́jọ́ díẹ̀ sí i.
And they also begged them to live with them.
Ó ti rí àwọn ajèrè ọkàn.
You can see how these people generate their life.
Àwọn tí wọ́n níran fún sí Olúwa.
And they have a vision for the work of God.
O rí bí nǹkan ṣe ń yí padà fún wọn.
Look at how things change for them.
Ohun tí ò ṣẹlẹ̀ rí, ó ṣẹlẹ̀ láńtókù.
What has never happened before happened in Antioch.
Àwọn aláìgbàgbọ́, wọ́n ní ilé ìjọ Kristi.
The unbelievers, and they know the Christian.
Tún wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
See what happened here.
Ìyanu tí Pétérù fúnra ò rí rí.
The miracle that Peter has never saw before.
Toró ní bọ́ ṣe ń tó.
He see how they do it, and they is not like that.
Olúwo tó bẹ́ẹ̀. Tó láwọn èèyàn yẹn sí ọkàn payá sọ́lọ́run.
Because they open their heart to the Lord.
Tó bá sí ọkàn ìpayà sọ́lọ́run, Ọlọ́run lè lo ẹ̀.
If you open your heart to the Lord, God can save you.
Tó bá sí ọkàn ìpayà sọ́lọ́run, Ọlọ́run lè fi ọwọ́ kan ayé rẹ.
If you open your heart to the Lord, God can touch your life.
Inúnibíni rẹ lè di ògo.
The grudges can turn to a glory,
Ìpèníjà rẹ lè di ayọ̀.
and grudges can come to joy.
O lè ṣàṣeyọrí lẹ́yìn ìpèníjà.
You can make it at the end of it.
Ìpèníjà ẹ lè dópin lónìí.
Your community can make oh, at the end today.
Ọkàn wo ló fi ń sin lọ́run?
What type of heart do you serve Lord with?
Kí ni tó ń sin lọ́run sí?
How do you serve your Lord?
Kí ló ń ṣe fọ́lọ́run gan?
What are you doing for the Lord?
Ìbéèrè ni.
Today, this is the question.
Ìbéèrè ni. Wà wá mọ bírẹ̀ léèrè.
You'll be asking yourself.
O nílò láti dáhùn.
You need to answer.
Máa bí rẹ kọ́ dẹ̀ máa dáhùn.
Ask yourself and answer yourself.
Torí kí ni mo ṣe ń sin lọ́run?
Because of what am I serving God?
Kí ni iṣẹ́ tí mo ń ṣe fọ́lọ́run?
What is the work I'm doing for the Lord?
Ìgbà tó bá bíra rẹ, tó bá wá rí i pé kì í ṣe ọkàn táwọn èèyàn fi ń sin lọ́run ni wọ́n fi ń sin lọ́run, ò ní lè gbádùn Ọlọ́run.
When you now ask yourself and you see that it is not the good heart that people used to work, you are using to serve God. You won't be able to enjoy God.
Àwa bí Ọlọ́run.
You will now call upon the Lord.
Olúwa, mo fẹ́ ní ọkàn láti sìn.
Lord, I want to have a good heart to serve you.
Mo fẹ́ kọ́kàn mi ó ṣí.
I want my heart to open.
Ohun tí ò ṣẹlẹ̀ rí ní gbogbo ìjọ kó ti bí bẹ̀rẹ̀ fún àwọn tọkàn wọn bá sí Ẹni tọkàn rẹ̀ ò bá sí, kò sí tí ó ṣẹlẹ̀ láyé.
What has never happened in the church, it's started from here. For those who have a open heart. But for those who don't have open heart, there's nothing will happen in his life.
Mo gbàdúrà, gbogbo iṣẹ́ tó tà ń ṣe láyé yìí, Ọlọ́run ó bàjẹ́.
Pray. Every work of the enemy in your life, God will destroy them.
Á ṣe nǹkan tí ò ṣẹlẹ̀ rí láyé yìí fún rere, fún ayọ̀.
We do something that we have never happened before. For good and mercy.
Ẹ̀bùn tẹ́nìkan kan ò ní rí yóò táyé rẹ bẹ̀rẹ̀.
There's no one that will not see. It will happen in your life.
Mo ní yóò táyé ẹ bẹ̀rẹ̀.
It will happen in your life.
Yóò táyé ẹ bẹ̀rẹ̀.
It will happen in your life.
Ìgbà tá a máa ń lọ sẹ̀lẹ̀,
When we used to go to Celestial, they used to say something.
wọ́n máa ń sọ fún wa. Wọ́n á tó bá dọjọ́ Tuesday, ẹ wá sọ́nà.
When they say it's on Tuesday, Come to church and pray.
Gbogbo ọjọ́ Tuesday ni.
Every Tuesday, they come to church to come and pray.
Wọ́n á ní ẹ wá sọ́nà. Tẹ́ bá lọ sọ́nà, tẹ́ bẹ̀rẹ̀ sí sọ́nà, tẹ́ bá wá ní, "Daddy, ẹ̀gbọ́n mi kan wà ní Àbújá,
But when you now go there, as you are doing a spiritual prayer, and you say, "Daddy," and I say, "I have a brother in Abuja,
ẹ̀gbọ́n mi kan wà ní Èkó,
also in Lagos.
ẹ̀gbọ́n mi kan wà ní Ọ̀ṣun, ìwọ dẹ̀ wà n'Ìbàdàn."
I have one in Osun State. I'm in Ibadan.
Wọ́n á ní ẹ kọ orúkọ rẹ̀ wá.
They say, "Bring their names."
Ẹ kọ orúkọ rẹ̀ sínú.
Write their names in a paper.
A máa fẹ̀mí darí ogun tí ń bá jà.
We will speak, we will pray through the spiritual.
Nípasẹ̀ orúkọ yẹn, wọ́n á rí ní tí ń ṣe nìyẹn.
Through that name, they will see what is going on with them.
Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run fẹ́ yí padà, ní social media bá dé.
But when the God is about to turn, the social media came up.
Nígbà social media dé, ẹ̀bùn tó yàtọ̀ náà wọlé wá.
After the social media, and different talents came in without knowing name, like without the name.
Láì mú orúkọ, láì nídìí orúkọ. Wọ́n á jíṣẹ́ fún ọ lórí fóònù.
They will pray for you and everything will happen on the phone.
O ti rọ́lọ́run.
And you can see God.
Bọ́kàn èèyàn bá sí, yóò fún ọ lẹ́bùn rere.
If your heart is open, it will give you a good talent.
Kì í ṣe gbogbo ọmọ Cele ni wọ́n ń jíṣẹ́ lórí fóònù.
Not all the Celestial children that can pray for you on the phone.
Kò rọrùn náà.
Not all of them. It's not easy.
But ó fáwọn kan.
But he gave them some that talent.
Àwọn kan ń ṣe.
Some of them have that talent.
Torí pé ń jíṣẹ́ lórí fóònù.
Because they can pray on the phone.
Wọn wà ní worry láti wá láti lè bò wá.
They will not bother or come from anywhere because everything needed will be telling them.
Because gbogbo tó ń fẹ́ àsọ̀ fún ọ lórí fóònù. A lè máa gbàdúrà fún ọ lórí fóònù.
And we pray for them on the phone.
Ilẹ̀kùn ọ̀dẹ̀ sí.
And they had
But àgbúrò ẹ̀bùn yẹn rí láyé Ọ̀ṣọ́fà.
but we don't hear that talent from anywhere.
But ó máa ń ṣe nǹkan tó yàtọ̀.
You know what happens?
Tọkàn wa bá sí.
When your heart is open, If you love it, it will do something great in our life.
Tá a bá nífẹ̀ẹ́. Yóò máa ṣe nǹkan tó yàtọ̀. Sọ nǹkan tó yàtọ̀ láàárọ̀.
Don't you need something different for you?
Dìde ló kọjá gbàdúrà.
Stand up and let us pray.
Dìde ló kọjá gbàdúrà.
Stand up and let us pray.
Olúwa sọ ohun tó yàtọ̀ láyé mi.
Do something new in my life.
Àwọn kan náà lẹ́bùn tó yàtọ̀ yìí.
Something new, something great in their life.
Tí ò ṣẹlẹ̀ rí.
And something that has never happened.
Bí kan overtake.
Something to overtake.
Bí kan gbọ́mọ primary school.
To carry primary school children.
Kan gbé wọ university.
To enter universities.
Kò ì parí primary school.
From primary school, somebody who has never finished a primary school did not go to secondary school.
Kò tí ì parí primary school. Kò lọ secondary school. Bó ṣe lọ bó ṣe lọ bọ́ sí form one àbí kílẹ̀ pẹ̀lú àbí 100 level.
And he gained admission to a secondary school. Year one. Year one.
Lọ́ba lọ wọ 100 level ní wọ́n
And he entered 100 level in university.
So lọ secondary school.
Did you go to secondary school?
Ah, ó ní primary one gan mo ti dé.
And he said, "I left from primary one."
Ṣé mo pé yọ yà wọ́n yẹn lẹ́nu?
People will be so surprised.
Wọ́n á wá máa wò ó.
And they will be wondering.
Tàbí ẹni tí ò kàn tiẹ̀ lọ primary school.
And somebody who did not even go to any school at all, we just see in SS1.
Akàndédé rí SS1. Ah, ah.
How did it happen?
SS1.
SS1 student.
Ìgbà mẹ́rin dé rí SS2.
And they see him in SS2.
Lẹ́bàá mọ̀ pé ń bo lọ́wọ́ bó ló ti débi.
And you, and you wonder how they got it.
Ọlọ́run ni.
It is God.
Ọkàn ṣíṣí ni.
Open your heart.
Tọkàn ẹ bá ṣí.
If you open your heart, you will be lifted.
Á gbé ọ fò. O ti rọ́ Ọlọ́run báyìí.
You can see God.
Because ó fẹ́ kíṣẹ́ rẹ̀ ò yá.
Because He wants you to something good to happen.
Ó fẹ́ ṣiṣẹ́.
Need to work.
Mo gbàdúrà.
And I pray.
Gbogbo ogun tó dá ẹ dúró.
Every battle that delay you, every power that put it, the Lord will remove them in Jesus' name.
Agbára tó fi ń pamọ́. Ọlọ́run ká kúrò lórúkọ Jésù. Ìyanu tuntun ó wọlé tọ̀ yìí.
A new thing will happen today.
Bọ́lọ̀ ń sọ̀rọ̀ fún rẹ̀.
Speak to God to yourself.
Fún mi ní nǹkan tó yàtọ̀.
Give me a new thing today.
Nǹkan tó yàtọ̀ tá a bá fún ọ.
If you are given a new thing, different thing, it will make you to become special.
Tí ó jẹ́ o máa tayọ láàrin wọn nù. Tá a bá fún ọ lẹ́bùn tó yàtọ̀.
If you give you a good talent, you will be different from among them.
Wà á yàtọ̀ láàrin wọn. Tá a bá fún ọ ní nǹkan tó yàtọ̀.
If you give you something different, people will be looking for you all around.
Àwọn èèyàn máa wọ́ wa nítorí pé ó yàtọ̀. Gbàdúrà pé Olúwa, ẹ fi nǹkan tó yàtọ̀ fún mi.
Pray that God give me something new, a glory that is different, Different power that is different, Holy Ghost that is different.
Ògo tó yàtọ̀. Ẹ̀bùn tó yàtọ̀. Agbára tó yàtọ̀. Ẹ̀mí mímọ́ tó yàtọ̀. Ẹ dà á lé mi lórí.
Pour it upon my head.
Ó yá, gbàdúrà.
Yesu Christi, Michael.
Máa bọ́ Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀.
Father, Lord, give me something different, something new, something new, something different, something new.
ìmọ̀ bọ́ yóò sọ̀rọ̀ o. Ó mọ̀ nídìí ẹ. O nídìí tó yàtọ̀.
Something different, something different, something new. You need something different.
O nídìí ẹ̀bùn tó yàtọ̀. Tó o bá jákọrin, o nídìí nǹkan tó yàtọ̀.
Something different, something different, something different, something new, something new.
Tó o bá jọ́sìṣẹ́ Olúwa, o nídìí nǹkan tó yàtọ̀.
Something different, something new, something different, something new.
Olúwa, fún mi ní tó yàtọ̀.
Something, give me something different, something new.
Ẹ̀bùn tó yàtọ̀.
Something different. Talent that is The glory that is and the beauty that is different.
Ògo tó yàtọ̀. Òkìkí tó yàtọ̀. Ẹ jogún ẹ̀ fún mi.
Popularity that is different.
O lè béèrè béèrè.
You can ask God to do.
O ti ráwọn èèyàn yìí.
You can see, and they become lifted, and they as they were born again, and they were being baptized.
A gbé wọn fò. Bí wọ́n ṣe ń dàtún bí. Wọ́n ì bá tí sí wọn. Ẹ̀mí mọ́ bà lé wọn lórí.
Holy Ghost came upon them.
Olúwa, ṣe tèmi náà láàárọ̀ yìí.
God, do my own today.
Ohun tó yàtọ̀ la fi ń yàtọ̀ sẹ́gbẹ́ wa.
Something new. That's what makes it.
Nǹkan tó yàtọ̀ láyé fi ń wá wá wá.
Something new is different from that.
Nǹkan tó yàtọ̀ láyé fi máa ń wá wá kàn.
Something different that we need to know.
Nǹkan tó yàtọ̀ la fi ní tó yàtọ̀.
Something different we make it from something new.
Bọ́lọ́run sọ̀rọ̀.
Speak to God this morning.
Olúwa, mo fẹ́ wúlò fún ẹ.
God, I want to be useful for you.
Mo fẹ́ ṣiṣẹ́ fún ọ.
I want to work for you.
Nǹkan tó yàtọ̀ fi fún mi.
Give me something new.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Something different today. I need something new, something different from others. Something that will make